Ṣérú Pásítọ̀ Joshua ló wá yẹ kí ọ̀run máa ṣọ̀fọ̀ lórí rẹ̀?
Ìgbà kúkúrú ní Sátánì ní ló fi ń ṣiṣẹ́ takuntakun.
Bẹ́ẹ̀ni. Ìdákẹ́rọ́rọ́ wá gba gbogbo ọ̀run kan.
Ojoojúmọ́ ló ń bá níjà
Tí ọ̀rọ̀ Pásítọ̀ Joshua kò ti fẹ́ máa dàbí ti Rúbẹ́nì nínú ìwé mímọ́ báyìí.
Kó mi yọ.
Rúbẹ́nì,
Má jẹun wẹ̀wọ̀n.
ẹni rúrú bí omi. Ha, àkọ́bí mi, títayọ ọlá, títayọ agbára, ṣùgbọ́n ìwọ kò ní tayọ.
Oníṣòwò
Àwọn alágbára ń ṣubú, ohun ìjà ogun sì ń ṣègbé.
Àmọ́ o, ẹ jẹ́ kí èmi ó lọ mọ̀ sí iṣẹ́ tí adẹ́dàá rán mi.
Ṣọ̀fọ̀ rárá. Bàbá mi kò ní fàyè gbà. Bọ́run bá lọ sọ.